Ètò fífi òkúta ìpìlẹ̀ ilé kíkọ́ náà lélẹ̀ ni ó jẹ́ àmúṣẹ ìlérí tí Abdulsamad Rabiu Initiative ṣe fún ilé ẹ̀kọ́ gíga yìí láti ṣe àtìlẹ́yìn fún ètò ẹ̀kọ́ àti ìpèsè ètò ìlera ní ilé ẹ̀kọ́ náà kí wọ́n lè máa pèsè àwọn akẹ́kọ̀ọ́ jáde tí ó tó gbangba sùn lọ́yẹ́ láwọn ẹ̀ka ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà pátá fún àjọ ASR Africa, Udom Obong, ṣàlàyé pé iṣẹ́ àkànṣe yìí ni ó wà nínú àjọ kan tí iléeṣẹ́ náà gbé kalẹ̀ tí wọ́n sì ń ná àtàbàtà owó bíi 100 mílíọ̀nù dọ́là ní ọdọọdún lórí àwọn ẹ̀ka bíi ẹ̀ka ètò ìlera, ẹ̀ka ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè àwùjọ lórílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri ilẹ̀ Áfíríkà. Ó wòye pé ilé ẹ̀kọ́ gíga ifáfitì Crescent University Abẹ́òkúta ni àwọn fojú àánú wò látàrí pé wọ́n ti mú àwọn ìlépa tí wọ́n ń retí lọ́wọ́ wọn ṣẹ. Lára wọn ni kí ilé ẹ̀kọ́ náà ní orúkọ rere láàárín àwọn ilé ẹ̀kọ́ gíga tó wà nílẹ̀ Nàìjíríà, kí wọ́n sì ní àwọn olùdarí tí wọ́n ní ìran rere àti pàápàá kí àwọn akẹ́kọ̀ọ́ wọn máa fẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ káàkiri ẹ̀ka nílẹ̀ Nàìjíríà. Olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga yìí àti gíwá àgbà ilé ẹ̀kọ́ náà ìyẹn Ọmọọba Moruf Adéṣẹ́gun Ajíbọ́lá àti Ọ̀jọ̀gbọ́n Ibrahim Gbajabiamila ni wọ́n dúpẹ́ lọ́wọ́ Abdulsamad Rabiu Foundation fún ẹyinjú àánú tí wọ́n fún ilé ẹ̀kọ́ náà yìí, tí wọ́n sì ní pé ó jẹ́ eléyìí tí ó láàmìlàaka fún ìdàgbàsókè ilé ẹ̀kọ́ gíga náà. Iṣẹ́ àkànṣe yìí tí ó jẹ́ olówó iyebíye ní ilé ẹ̀kọ́ gíga ti Crescent ni ó jẹ́ ilé kan tí a mọ̀ sí Clinical Laboratory Building tí ó wà fún ètò àyẹ̀wò gbogbo lẹ́ka ètò ìlera ní ó sì ní àkànṣe àwọn ilé àyẹ̀wò mìíràn bíi mẹ́ta, tó sì jẹ́ pé láàárín oṣù 6 ni wọn yóò parí ilé kíkọ́ náà. Nílùú Abẹ́òkúta, Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.